Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, buy plantain and fry dodo. Ẹ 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 ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, buy plantain and fry dodo.
Ọmọ ìgboro dà.
Mo kò yé mi náà. Kò bọ́ bẹ̀ Ọlọ́run.
Ọ̀gẹ̀dẹ̀.
Ọmọ Yọlá.
Kí ló dé? Ṣé nìkan ló fàdá nílé ni?
Mo tà á tán ni.
Nǹkan tó jẹ́ kó yé mi ni pé ajé búbá jẹ nìyẹn o.
Pẹ̀lú ògbó náà.
Ọmọ chop náà kù, ọmọ ajé ni
Orí ẹ̀ wà bí àwọn ọmọ ajé.
Ó lè máa lọ ilé, máa lọ jíṣẹ́ fún ìyá ọ̀gẹ̀dẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ wà tó bá ti dé ṣọ́ọ̀bù tó gbé tìrẹ lẹ̀ tán kó wá bá ń ra wa. Ọ̀gẹ̀dẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ dẹ́ẹ̀dẹ̀. Banana.
Ọkọ mi, káàbọ̀. Ṣó o tà?
Àdúpẹ́ ma.
Ó tẹ̀ sí tán.
Owó ọjà mi ni.
Owó ọjà ẹni. Ẹ̀sà ògbìn ara rẹ̀ sà, o ṣe, wàá dàgbà, Ọlọ́run bá mi wò ẹ́, o ṣe ọkọ mi. Tó o ti bá ti ṣe owó yìí, màá wá fún ẹ ní owó tó máa fi sínú kóló ẹ.
Ẹ ṣé mà.
Ilé ọkọ mi, ó yá, wọlé lọ kó lọ jẹun.
Bọ̀dé èjì, wọ́n ní kí n bá wọn lọ rẹ̀ wá wá. Ẹ jẹ́ kí n sáré bá wọn lọ kí lè pa sí mímí pọ̀ sójú.
Ó dà, wọ́n bára ń túrè wá. Má pẹ́ o, má pẹ́ kó lè tètè wá jẹun o.
Bẹ́ẹ̀ni.
Ó yá, tètè lọ, tètè lọ. Kárí ọkọ mi, má pẹ́ kó tètè wá jẹun o.
Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ o. Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà.
Ṣé ọ̀n ti sọ fún yín pé kí n má máa gbé ọjà sójú títì mọ́, màmá?
Lójú títì?
Yes.
Láago mélòó?
So ẹ̀yin náà wà lára àwọn tó máa ń operate bẹ́ẹ̀ yẹn, àbí ẹ máa máa dúró de after 4, that is táwọn gọ́ọ̀mẹ̀ntì tó ti close níbi iṣẹ́. Ẹ officer, ọ̀yá, pack everything. Everything.
Láíláí jàre, ẹ lè gbé, ẹ lè gbé.
Mama, mama. What is this? What's wrong with this one? What's wrong with this one? What's wrong with this one? Mama, you don't know what you are doing. You don't know what you are doing.
Màmá ẹ.
You don't know what you are doing, mama.
Kí ló máa ń ṣe yín náà, ẹ̀yin oníṣẹ́ ìjọba? Kí ló dé tẹ́ máa ń hùwà rádaràda, ìwà àdọ̀tí pẹ̀lú yúnífọ̀mù ọba tó wà lọ́rùn yìí? Ìlú tí ò sófin ibẹ̀ náà lẹ́sẹ̀ òsì, kí ló dé? Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ ṣe ń maltreat àwọn ọmọ ọlọ́mọ. Ṣé mo pé child abuse lélẹ́yìí ni?
Madam, who are you? I mean, ṣé relative ìyá ni yín ni àbẹ́yìn àbí ṣọ́ọ̀bù yín làwọn bá?
All right, do you really want an answer to that?
Yes.
I will give it to you.
Ah, ẹ gbọ́gẹ̀dẹ̀ mi lọ. Ẹ ní ṣe mọ́.
Can you see it? Ṣe bẹ́ẹ̀ tí ríbi tí mo ti ń ṣiṣẹ́ ń sìn? Fine. Tó ń bá tiẹ̀ rán ni níṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ ní, kí ló dé? Ṣe báwọn kan náà tó gbà lọ rẹ́rẹ́rẹ́ síbẹ̀ yẹn, kí ló dé tẹ̀ lọ máwọn yẹn kẹ́ lọ gbowó lọ́wọ́ wọn? Ẹ̀yin náà ọmọ kéékèèké tẹ́ ẹ̀ máa treat. Ṣó lè jẹ́ kan lára family yìí lẹ́rí kan tó máa treat níta báyìí? Tẹ̀dẹ̀ máa máa ṣe bẹ́ẹ̀ sí wọn. Kò dáa náà, it's not fair.
But madam, ẹ má máa encourage àwọn ọmọ kéékèèké yìí kọ́ máa embarrass officers, ó yẹ yín. Ẹ má worry, ẹ má worry.
Mo rò pé ẹ máa wá bíbà yìí ni mo ti padà lẹ̀ máa bẹ́ orí yín dànù.
Àjùnà àbí kí ló ti ń tẹ̀lé ẹ? Àwọn ẹ̀gbọ́n ẹ̀ nílé máa lọ fàdá yẹn bẹ́ lórí, ok? Má worry.
Mò ń padà bọ̀ wá bẹ́ẹ̀. Let's go.
Ẹ kó sí lọ́jọ́, Ọlọ́run àbá ti yín jẹ́ ni.
Kékeré lọ̀gẹ̀dẹ̀ yín tó gbé lọ yẹn. Bọ̀dẹ̀ yín náà rò ó. Ibi tẹ́yìn náà gbé káńtà yín sí yìí ò dáa. Ẹ ti súnmọ́ títì jù náà.
Kí la ṣe fẹ́ tà? Kí la ṣe fẹ́ tà?
Ẹ̀yin náà wò ó sìn. Fún tara tí yín náà ní tó ń sọ fún yín. Mọ́tò ló ń kọjá lọ ló ń kọjá bọ̀ nbí pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Mọ́tò lè máa kọjá lọ sí kó ní brake fault. Ẹ mọ̀ pé ọlọ́dún yìí nìkan lè ṣẹlẹ̀ sí. Àwọn ọ̀dẹ̀ ni wọ́n ti kó bó ṣe ń ṣe wọ́n lọ́sìn.
Wọ́n ti gbọ́ gẹ̀dẹ̀ mi.
A máa wá nǹkan ṣe sọ́rọ̀ ọ̀gẹ̀dẹ̀ yìí ṣe ti gbọ́ èlò ọ̀gẹ̀dẹ̀. Ẹ máa èlò ọ̀gẹ̀dẹ̀.
Ọlọ́run máa ṣàánú mi o.
Mi ò rí lì ní mọ̀tì. Mo mọ̀ pé nǹkan tí máa fún yẹn máa manage.
Ẹ ṣé. Ẹ ṣé. Àǹtí ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣé o, ẹ ṣeun o. Kọ́ mi. Ẹ pẹ̀lẹ́, tí wọ́n ṣe nílé ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Rọra, kò gbóná, kò gbóná, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ẹ nígbà tó délé àwọn Akin, ṣé ò sí nǹkan tó ṣe?
Kò sí nǹkan kan tó ṣe.
Pẹ̀lẹ́. Ẹ Ọlọ́run kúkú ní fìyà ṣe tiwa. Mo ti mọ̀ wípé Ọlọ́run á bá wa ṣèyanu, ìyanu tó jù wá lọ Ọlọ́run á ṣe fún wa.
Màámi, ó ti tó, mo ti wà òkè, lóòótọ́ mi ìgbọ́n jù báyìí lọ. Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, àmín. Lágbára Ọlọ́run á sọjọ́ fún mi. Ikú ò ní pa ẹ́ mọ́ mi lọ́wọ́. Ọkọ mi, ìwọ náà má sunkún mọ́.
Padà bọ̀ wá dẹ̀ bó bá yá o.
Ìyá mi Àjíkẹ́, ìyá mi Àjíkẹ́, abiyamọ lọ́jọ́ tó burú, abiyamọ lọ́jọ́ ìṣù. Bí mi ò bá lè jẹ, ìyá mi ò ní jẹ. Bí mi ò bá lè mu, ìyá mi ò ní mu. Lọ́jọ́ rírí jẹ, ìyá mi ni. Lọ́jọ́ rírí mu, ìyá mi ni. Lọ́jọ́ kẹrẹ, bébí sùn ló pọ̀. Ìyá mi ló sùn láì jẹun yìí, bẹ́ẹ̀ mi sì ti gbẹ́kùn pamọ́ sábẹ́ aṣọ. Kọlọ́run jẹ́ kí gbogbo abiyamọ ayé jẹun wọn.
Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ o. Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o. Lọ́jọ́ rírí jẹ, ìyá ọmọ ní. Lọ́jọ́ àìrí jẹ, ìyá ọmọ ní.
Ojom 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 kò ní bá jọba ìyá mi kí láti kò sí wèrè.
Ọmọ wo mo ní wá já ẹni o.
Ó ti ṣẹlẹ̀ o, ó ti yẹ ọjà yẹn, wọ́n ti gbé dáhùn rẹ̀, wọ́n dẹ̀ lè mú góńgó sílẹ̀ báyìí.
Ó ti yẹ tó bá dẹ̀ ti wọ̀n ẹ̀ kó gọ̀ fáfẹ́ lómi rọ́ọ̀kù.
Òjò mọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ sí ìjọ tèmi ń bọ̀ bẹ́ẹ̀ ìjọ tó yọ lọ́ba sọ fún ọ pé mò ń bọ̀ o kíkà fi àárẹ̀ ìjàgẹ̀dẹ̀ tán ni màá dé bẹ̀rẹ̀ sìn. Iṣẹ́ ti dé ọmọ ọba.
Ọlámikúnlé.
Màmí, ẹ káàbọ̀.
Ó tiẹ̀ ti di tán.
Ẹ parí ẹ̀.
Ṣé lè yóò kéré báyìí?
Màmí, eléyìí ò kéré, ògèdè tí wọ́n. Ohun tí mo lè mo mọ̀ nǹkan tí mo lé síbẹ̀. Ẹ màmí, ṣe rí òjò wá pè mí sí, ó níṣẹ́ wà lẹ̀, bẹ́ẹ̀ tí lọ bá wọn ṣiṣẹ́.
Má pẹ́ o, rọra lọ́hùn o.
Màmí, mo ti gbọ́ ti yín, mò ń bọ̀ sí àwọn òjò bá jẹ́ kó máa gbaṣẹ́ yẹn lọ́wọ́ wa, mò ń bọ̀ màmí.
Ẹ káàárọ̀ o.
Màmí, ẹ káàárọ̀ mà.
Àtà lónìí o. Àmín àmín àmín.
Ìyá òun dà.
Ẹ máa rọ̀, ẹ mọ̀ ó ṣàárọ̀.
Ẹ máa ta ẹ ṣáà fún mi lówó.
Wàhálà yín pọ̀.
Ìyá ọ̀gẹ̀dẹ̀.
Bó o ní bàbá mi?
Ó yá yá yá, ọ̀ǹda ọ̀ǹda ọ̀ǹda, ẹ bá mú ẹ bá mú ẹ bá mú ẹ bá mú.
Wo bàbá ọkọ mi á dáa fún ẹ. Bí mo ṣe ń dé ìta ní, o rí pé mo ṣẹ̀ṣẹ̀ ń to ọ̀gẹ̀dẹ̀ ni.
Lọ kó o padà wá.
Màmá mi ìfẹ́ yẹn ó ṣàárọ̀ kùtùkùtù jọ kí n lọ kí n padà wá. Tí n bá tún dédé bọ̀ mí tán ní kí n lọ kí n padà, ṣé ìyẹn lè máa fi jíṣẹ́ fáwọn tó rán mi iṣẹ́ ńlé kí n lọ kí n padà? Ẹ fẹ́ mi lọ́wọ́ jẹ́, má bá mi gbé yẹn wá láàárọ̀, ó ṣàárọ̀ ẹgbẹ̀gbẹ̀gbẹ̀ fún mi lówó.
Bó bá jẹ́ ẹ̀ náà ni èmi ò máa ń pa yẹn o, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kọ́bọ̀ tó lujú ò lè rí gbà lọ́wọ́ mi.
Èmi ò lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ yín, ìyá máa bójú yín jẹ́ o, àgbàlagbà máa ń wọ̀ mọ́ iná máa bójú yín jẹ́ o.
Mo ní kó tó dé màá tí lówó ti máa fún ẹ, kí ló tún fẹ́?
Ìyá ẹ fẹ́ mi lọ́wọ́.
Ó fẹ́ tí wọ́n mọ́ mi dì ní.
Máa já yín sí òhò. Ìyá máa já yín sí yóò máa gbọ́.
Ìwọ ọmọ yìí ọ̀gá.
Yọlá ní sùúrù kàpó kí ló ṣẹlẹ̀ náà? Kàbá máa ṣe kọ́ máa jà ṣe máa ní ẹ̀mọ̀ yọlá ni tábà tí a mọ̀lá yọlá náà jà ẹ̀ máa ní ẹ̀mọ̀ gẹ̀dẹ̀ ni kí ló tó máa ṣe báyìí náà.
Ìyá ọ̀gẹ̀dẹ̀ lè máa jẹ tí n bá délé, òní máa fi jíṣẹ́ fáwọn tó rán mi iṣẹ́. Ìyá máa fi jíṣẹ́ fáwọn tèmi.
Ó ní kí mo wo tíkẹ́ẹ̀tì wá, mo ní kó lọ kóbọ̀ kó wá gbà.
Bámi àdìkọ́sọ́ kò sọ́kọ́tà ní ìbẹ́ mi kò jà wọ́n.
Ọ̀gẹ̀dẹ̀ ó jí lórí mi, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, èmi kàpọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ ẹgbẹ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ̀wọ̀n ọ̀gẹ̀dẹ̀.
Ẹ jókòó yìí.
Èmi ò
Yọlá ìfẹ́ mi àtàwọn ẹ̀fẹ́ mi àtàwọn
Ó jí lórí mi, ọ̀gẹ̀dẹ̀ mi ló ń bá sọ̀rọ̀.
Kàpọ̀ Ẹ máa bá mi kò ṣe kí n má sọ̀rọ̀.
ló ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀gẹ̀dẹ̀ àti yẹ́ ẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ òjá tíkẹ́ẹ̀tì ní pọ́dé àwọn pé méjì inú ọjà yìí.
Ọlọ́mọ bá ti yẹ ẹ̀jẹ̀ ni kí ló ṣẹlẹ̀ pé kiri kí ló ṣe tó bá lọ iṣẹ́ tó bá lọ iṣẹ́ ẹ̀ ẹ̀ wọ́n ṣe ti ẹ̀kẹ́ jẹ́ ṣé yóò mọ̀ ẹ̀ mọ̀ yọ lánàá ọjà bẹ́ẹ̀ mọ̀ náà mọ̀ yọ gẹ̀dẹ̀ ni.
Àná mọ̀ ń gbọ́dọ̀ máa níra yìí wọ́n lọ mú wọn yàn ẹni ẹ̀ yọjú wa máa náà mú wa ẹni náà mú wa yọjú wa wà ní ìyẹn wọn nẹ́nu orí mẹ̀yà mọ́ wọn yàn yàn náà wẹ̀.
Ọlọ́mọ bá ti yẹ ẹ̀jẹ̀ níwájú àwọn ta ẹ̀ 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 mọ̀.
Bàbá mi á dáa fún mi, ọ̀ ìkúkú ní dààmú. Bẹ́ẹ̀ là á bí ni. Bí mo ṣe dé ìsọ̀ láàárọ̀ yìí, mo bẹ̀rẹ̀ sí to ọjà kí n tó ọ̀gẹ̀dẹ̀ sórí káńtà ní kápá àbí kí náà ti pè bá dé ló bá yan tíkẹ́ẹ̀tì sí mi, mo máa mú lọ padà wá. Nígbà tí wọ́n máa fi dé, Ọlọ́run àti ṣe màá ti tà díẹ̀, màá lè sanwó tíkẹ́ẹ̀tì. Kò kúkú sígbà tó mú tíkẹ́ẹ̀tì wá fún mi tí mi ò fún wọn lówó, mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Ló bá ní kí lòun fẹ́ kó lọ fi dágbére, kí lòun fẹ́ kó lọ fi sọ nǹkan kan gbà kátó wí, ó ti mú ọ̀gẹ̀dẹ̀ mi, ó ti bẹ̀rẹ̀ sí fún gbogbo ẹ̀ka.
Ẹ́ Kàpó.
Ó ti súnmọ́ mi, ó ti fa ìró mọ́ mi ń di kò lóun ò já mi sí hòhò. Bí ata ti ń fà yẹn lọ́wọ́ ni Lákúnlé ti dé. Bí Lákúnlé ṣe dé nìyẹn náà ń bí léèrè, kò sí nǹkan tí ò wù tán, kò sí nǹkan tí ò ṣe tán. Bó ṣe wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà nìyẹn, àti tó lọ mú ìgò tó fọ́ ìgò mọ́lẹ̀ pé títí mo ṣe ń sábọ̀ nìyẹn o.
Kàpó igbó.
Bàbá jẹ́jẹ́ mo já tíkẹ́ẹ̀tì láàárọ̀ yìí o, mo dẹ̀ dọ́dọ̀ màmá, màmá tíkẹ́ẹ̀tì ní owó mi dà. Màmá làwọn ò ní sanwó o, àwọn ò ní fún mi lówó o, àwọn ṣẹ̀fẹ̀ ṣẹwọ́ ni o, kìnnì kan ṣe kìnnì kan. Mo ní à màmá ẹ máa fẹ́ mi lówó o. Bọ́gẹ̀dẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ bí ìgbà tó máa ní pé ẹgbẹ́ lèmi pẹ̀lú ẹ̀ nìyẹn. Kádẹ̀ tó mọ tó ṣẹlẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ti jù mí bí ṣe ju padà bó ṣe dìjà nìyẹn.
Kàpó, káti ìrọ́ ṣeré ṣeré kò mbẹ. Kí ni mo kọ́kọ́ sọ fún nípa màmá yìí? Mo ní kẹ́ má dé ṣọ́ọ̀bù wọn láti máa lọ gbèrè owó mọ́ lọ́wọ́ wọn àbí kẹ́ bẹ́ẹ̀ lọ já tíkẹ́ẹ̀tì fún wọn. Ṣé wọ́n mọ̀ pé màmá tí wọ́n ń wò yìí, àwọn ni màmá tó tọ́jú àwa nínú ọjà yìí ni? Wá, ta ló ṣe é lè ṣe lójú bẹ́ẹ̀?
Ọ̀gẹ̀dẹ̀ ni.
Ọ̀gẹ̀dẹ̀.
Bó ṣe lọ ká mi mọ́kànnà kan tó ṣe dípò fún mi lò lójú nìyẹn, bójú ṣe lọ gé nìyẹn.
Mo lè gbọ́ pé ní òun lọ fọ́gò.
Bàbá mi mo fọ́gò.
Ó ṣe Kàpó kàńdá inú rẹ̀ sì ní ẹ́. And ìdájọ́ mi rè fún ẹ. Owó èmi ọ̀la ọ̀túnla òun la máa fi di owó yìí. Ṣé mo kó jọ̀wọ́ iṣẹ́ ó jọ̀wọ́ bẹ̀rẹ̀ màmá yìí lọ? Ẹ̀hẹ́n, níjọ́ mi ò ní tíra ìlú ẹ̀mọ́ òun la máa kó fún màmá yìí. Àlátẹ̀mí lọ má jẹ́ rí yín pé lọ já tíkẹ́ẹ̀tì fún màmá yìí mọ́. Àníwọ́ náà ọ̀gẹ̀dẹ̀ káwọ́ sọ pé nǹkan yẹn wá ṣẹlẹ̀, ìwọ jẹ́ kó lọ màmá wò kó wá pè mí kó wá wàrà tí máa fi wọ́n dá. Ẹ kí lórúkọ tiẹ̀ náà? Kí ló pé? 220 kí ló porúkọ yẹn?
Nàmà wà ṣé mi ní ìṣẹ́ bọ́ ọmọ tó lọ bá tiẹ̀ jẹ́ látàpá tó máa ń kánjà ní báyìí tí ó lè sọ̀rọ̀ dáadáa yìí. Wọ́n lé lóun
o ò pé lóhùn o ò pé lápá o tún wá ń dẹ́wọ̀n lẹ̀. Ìdájọ́ mi ní fún wọn, odindi oṣù 3 ló gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ní ọjà yìí.
Màmá màmá mo máa ń yẹ orí ẹ̀ yìí ni kó lọ máa sanra sílé bẹ́tà.
Màmí ọmọ yín a máa pẹ́ fún yín, ẹ̀yin àpẹ́ fún wa. So màmá ẹ kò mú ilé.
Ẹ tí ma jò ká ẹ kọ́kọ́ fi lọ ẹ fi kún owó ọjà yín.
My actor, actor ńlá.
Ọ̀dà abúlé ẹ̀fọ́ ni o, actor bíi ti báwo? Ẹ ṣé èmi jẹ́ Jack Chan àbí mo jẹ́ Jack kì í tẹ̀ fi ń pè mí látọ̀? Ẹ stop ẹ jàre.
Ọ̀gbẹ́ni, actor ńlá ni ẹ, kì í máa ń ṣeré. Ah, bọ́bọ́ ìjára ẹ, ah, tó máa ń gbọ́ pa pọ̀, kò ń ṣe nylon pure water, kò dẹ́ ń ṣe báńgà tó máa ń yìn lọ́jọ́ kérésì, ìbọn ni tẹ̀sọ́jú.
Bọ̀dà abúlé, ìbọn.
Ẹ A ní kó sọpá sílù kó fọhùn jáde. Kí ló ṣe é bọ̀bọ̀ yìí? Má gọ̀ ọ́, má sùn lè, kí ló ṣe é?
Irọ́ o, bọ̀dà abúlé, national èmi mọ̀ tẹ́ ń ṣe nǹkan tẹ́ ń sọ lẹ́nu yìí, ṣé àwọn ọ̀gá yín gbọ́dọ̀ gbọ́ ni? Àti pé ṣe ti gbà pé ṣé oògùn lẹ́ ń ṣe ni.
Ìwọ ló yẹ kó sọ fún mi pé ẹja ló wà nù sandin, ṣé Ṣàngó ló nìbọn? Ta ni o mọ̀ pógùn ló nìbọn? Bàbá yín bẹ́ẹ̀ ni, tí bàbá yín bá bínú tán tó yìnbọn pa pò, ọmọ ẹ̀jẹ̀ ló mú ló fi ń wẹ̀. Bọ̀bọ̀ ìjára ẹ̀ sórí gbogbo àwọn tó ń sọ yẹn tó ń pè ní chairman mi yẹn, mo lè máa wọ polo 200. Mo mọ nǹkan tí mo ń ṣe, mo fi ń disguise ni, sàkámàǹjẹ ni, mi ìfẹ́ kan fojú sí mi lára ni. Ẹ bọ̀bọ̀ ìjára ẹ̀ bọ́n ṣe wà yẹn, nǹkan tí mo ti achieve, ẹ nǹkan tí mo ti achieve ní ayé mi, wọn ò tí ì ní. Ọ̀gẹ̀dẹ̀ jára ẹ̀, tó bá yánsìn wà ló nífẹ̀ẹ́ yọ̀gẹ̀dẹ̀, wà ló like yọ̀gẹ̀dẹ̀, ó ló lè fi help yọ̀gẹ̀dẹ̀. Bọ̀bọ̀ ìjára ẹ̀, ẹ má sùn lé bọ̀bọ̀ yìí.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o. A tó jẹ ẹ̀wẹ́, a tó pín o. Ẹni tó fara tọlọ́hun o, kì má kí n jogún òfo. Ẹni tó fara tọlọ́hun o, kì má kí n dèrò ẹ̀yìn o. Ẹni tó bá ní sùúrù gbogbo ló ní.
Mami, ẹ kú lè mọ.
Àbọ̀ ilẹ̀ ṣàlàfíà.
Mami, ṣé kò sí? Ẹ jẹun yín ni.
Oúnjẹ. Ṣọ́rọ̀ oúnjẹ ni tó wà nílẹ̀ fún mi.
Mami, kí ló tún ṣẹlẹ̀?
Owó ọjà ìyá àmùdá kò sí bí mo ṣe máa fún. Ìyá àmùdá ni gbàbọ̀ wà gan bí mo fún kò ní gbà ká tó wá sọ pé kò tiẹ̀ sí nǹkan kan.
Mami, ṣẹ́rí kẹ̀dẹ̀ máa wò bí alájọlẹ̀mí náà ti ń bọ̀. Tó ṣèlérí fún mi pé àwọn akọ́wó kẹta fún mi. Wọ́n gbà tí máa dọ́dọ̀ wọn sí nǹkan mìíràn sọ fún mi, wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àjọ ni o, àwọn ò tí ì lè kó fún mi.
Wọn ò jẹ̀bi. Ẹni bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àjọ náà kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Wọ́n lè má lè kó fún un. Ẹ̀sìn rèé o. Ǹjẹ́ akíkaka ẹ̀ ṣé kò ní fi mí ṣe ẹ̀sìn báyìí? Gbogbo ọjà ló máa mú nǹkan tá a sì ti lè fi jó.
Kí lè lè báyìí?
Mo lè máa wọ polo 200. Mo mọ nǹkan tí mo ń ṣe. Mo fi ń disguise ni, sàkámàǹjẹ ni, mi ìfẹ́ kan fojú sí mi lára ni. Ẹ bọ̀bọ̀ ìjára ẹ̀ bọ́n ṣe wà yẹn, nǹkan tí mo ti achieve, ẹ nǹkan tí mo ti achieve ní ayé mi, wọn ò tí ì ní. Ọ̀gẹ̀dẹ̀ jára ẹ̀, tó bá yánsìn wà ló nífẹ̀ẹ́ yọ̀gẹ̀dẹ̀, wà ló like yọ̀gẹ̀dẹ̀, ó ló lè fi help yọ̀gẹ̀dẹ̀. Bọ̀bọ̀ ìjára ẹ̀, má sùn lé bọ̀bọ̀ yìí.
Ẹ wo màmí, tẹ́mi bá ṣì wà, ìrètí ń bẹ, ẹ jẹun yín, ìfẹ́ bẹ ṣe ń ronú yìí.
Oúnjẹ sílẹ̀.
Màmí, mi ìfẹ́ bẹ ṣe ń ṣe yìí. Ẹ má sọ fún mi pé màá jẹ, ẹ jẹun yín.
Ìfilẹ̀ máa jẹ.
Màmí, ẹ jẹun.
Máa jẹ.
Bí ṣe ń ṣe máa fógún ọdún bí kò pọ́ mọ́, àsìlẹ́yìn ọmọ ni. Bí ṣe ń ṣe máa fógbọ́n oṣù o, bí kò pọ́ mọ́, àsìlẹ́yìn ọmọ ni òwòwò. Bí ṣe ń ṣe ní fógún ọdún bí kò pọ́ mọ́, àsìlẹ́yìn ọmọ ni. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o. A tó jẹ ẹ̀wẹ́, a tó pín o.
Ọ̀gẹ̀dẹ̀. Kí lẹ fẹ́ sà?
Ojú ìjojú mímọ́ o, ó dà pé ni mo bá upload ní last time tẹ wá sí inú ọjà mi, àti pé time tẹ wá yẹn kó ṣe mọ́tò ilẹ̀ gbọ́n gbà yẹn o.
Ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ gẹ́gẹ́, ó jẹ́ kí n mọ̀ pé ẹni tó mọ̀ mí ni.
Ẹni tó bá ní sùúrù gbogbo ló ní.
Ẹ yá sà. Mo tó wà ó dà pé mọ́tò yìí tuntun yàtọ̀ sí èyí tí ẹgbẹ́ wa ń gbà yẹn o.
Ojú ló pọ́n sí wa, ìṣíṣí máa là,
Ọlákúnlé, ó rántí mi, Akin ọ̀rẹ́ ẹ̀
máa là.
Akin, Akin ọmọ Akin, Akin, ọmọ ìyá mi, ọmọ ìyá mi kò dá wẹ́rẹ́ ṣe bí ipò ló wà láti jọ ẹ kò dá ó lè wá fi nílẹ̀ ẹ. Akin, Akin, ọmọ bíbù sí mi, ọmọ ìyá mi, Akin, ṣé kò ṣe pé mo ti fèlè ẹ ṣá?
ṣe pẹ̀lú wíbáyò láàrin ọjà tó ń lọ tó ń bọ̀, kí ló ń ṣe?
Ṣèbí báírò tí máa fi ń bọ́ ọ̀yọ́ gẹ̀rẹ́ lọ supply ọjà ni wọ́n ṣe lọ supply ọjà fáwọn kọ́sítọ́mù àwọn, mo ní kí n padà sọ́dọ̀ wọn.
No, Ọlákúnlé, má sọ fún mi pé ó ṣì wà pẹ̀lú ìyá ọ̀gẹ̀dẹ̀ náà.
Ọmọ ìyá mi ti kú lọ́dọ̀ wọn, ṣé mo ní nǹkan mi tí mo fẹ́ ṣe ni?
Ah, ok, ká tẹ̀ fìyẹn lẹ̀, school nǹkan báyìí.
Akin, jẹ́ ká fọ̀rọ̀ school lẹ̀, ṣọ́wọ́ school lélẹ̀ ni bí ọ̀gẹ̀dẹ̀ ṣe rán mi primary school ẹ secondary school wọn náà mọ̀ pààrọ̀ ọ̀fẹ́ ni. Nígbà tó dẹ̀ náà òun ò lè fún mi lówó láti fọ́dà mọ̀, mi ò ní choice láti assist wọn tó náà máa fi ṣoore ọwọ́ ẹ̀.
Ah, ìwọ tó jẹ́ pé nígbà tá a wà ní school, sharp boy ni ẹ, ìwọ ló wá ṣe nǹkan. Ah, kí wọ́n máa ṣe báyìí ó yẹ ó mọ̀ kó ló ṣẹlẹ̀, ó mọ̀ bọ̀.
Báwo wá ní tí ojú ẹ̀ tẹ́ fresh, Akin ọmọ Akin.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ó máa fún mi ní nọ́mbà ẹ̀.
Nọ́mbà fóònù. Ọmọ Akin, ọmọ kan tó ṣẹlẹ̀, kò ṣe pé bí a mo ní fóònù, mo ní fóònù, but problem tí mo ní pẹ̀lú fóònù yẹn ni pé sórí tí bá ń pè àwọn máa ń gbọ́ nǹkan tèmi sọ, but èmi ò kí ń gbọ́ tiwọn. Ìwọ́n ò pé kí wọ́n kú lọ mú fáwọn tó ń bá mi ṣe wọ́n lọ́dọ̀ àwọn tó ń ṣe, but máa wò títí next week máa gbà á, tó bá jẹ́ yẹn máa gbà á títí next week ṣáàlà.
Ṣé òun sọ fún mi sí pé òun rìn without phone?
No, dà pé kò sí fóònù lọ́wọ́ mi, àti ó wà níbi tí mo ti ń tún ṣe fóònù wa àbáwọn ṣe ní fóònù, mo ní fóònù, mo wà níbi tí mo ti ń tún ṣe ni.
Máa jẹ́ ń fún ẹ káàdì.
Ok, Akin ọmọ Akin.
A tó jẹ ẹ̀wẹ́, a tó pín o.
Ẹ máa pè é.
Pè mí, ó wà important.
A ní láti máa pè ọmọ ìyá mi, Ọlọ́run máa pè é, Akin ọmọ Akin.
Dúró,
Ok.
má bínú pòkèrè, má nìjẹ́lẹ̀, ó ti yẹ for now. Tá bá tún rí a máa ṣe jù báyìí lọ.
Mi ìgbọ́ tán.
Make sure pé o pe fóònù ẹ, fóònù nọ́mbà mi o, ó ti yẹ o, take care ọmọ.
Pè máa pè é, máa pè ọmọ Akin, ọ̀rẹ́ mi, ó ṣe gan, ó ṣe gan, ọ̀rẹ́ mi, máa pè é o, ọmọ Akin.
Ibi torí bá máa dé láyé, kò ní ṣaláì débẹ̀ mo wí. Orí mi gbé mi débi re o, ẹ̀dá mi gbé mi débi re o. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o.
Imagine Ọlá, ó ṣe bá wọ́n mi tọ̀ gẹ̀dẹ̀.
A tó jẹ.
Ẹni tí bàmọ́ bíi tẹ́gbẹ́ ti là ní, ó máa sáré kú ni. Tàbájà àwí tán, wọ́n máa ṣe wáyé pé wọ́n nìkan ló nífẹ̀ẹ́ ìyá yìí. Ẹ ṣé ò fẹ́ kí ìyá yìí jẹun ẹ kó tó jáde láyé? Ṣé ò fẹ́ kó jẹun ẹ kó tó jáde láyé ni? Tí n bá fẹ́ bùnú Ọlọ́run mọ́ra lórí ìjókòó mi yìí, mo ní lọ́ba, mo lè fún ẹ 500,000. Kí tẹ̀ ni mò ń sọ? Mo lè fún ẹ 1 million.
Akin.
Bọ́n mo ní fún ẹ, mo ní fún ẹ lẹ́jà jẹ, mo fẹ́ kọ́ ẹ bó ṣe ń pẹja ni.
Ẹ Akin, sórí gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ ó yé mi, ìwọ náà mọ̀ mí láti lè nǹkan tó bá ti lè jọ gẹ̀dẹ̀ lọ mí kì í jẹ.
Ọlá, stop ẹ. Ọlá, mo mọ̀ ẹ́ nà ó. Kò ń ṣe pé òrìn dì, kò ń ṣe pé òjáfáfá. Kí Ọlá sọ fún mi, kí ló wà nù nǹkan tí mo sọ fún ẹ yìí? Ṣé bí nǹkan tó ń sọ ilé mi náà ń ṣe? Àbí nǹkan tó mi náà ń ṣe kọ́ ni? Ọlá, ṣe nǹkan kan kó lè jẹ́ nǹkan kan, kó má lọ jókòó sójú kan. Kí ìyá ilé tètè jẹ nǹkan kó tó di pé máa lọ.
Kí lorúkọ tiẹ̀?
Ọ̀gẹ̀dẹ̀ ni sà.
Ọ̀gẹ̀dẹ̀.
Ṣé àgbagbà ni àbí banana? Kó má jẹ́ pé ṣe la máa dín ẹ̀jẹ̀ láà.
Oga boss, this name don tey o. Àti kékeré ni ọ̀gẹ̀dẹ̀ yẹn ti wà tipẹ́, bó ṣe wà gan ó tún ti ripe.
Eh.
Ọ̀gẹ̀dẹ̀. At least o máa lórúkọ gidi. Orúkọ olóúnjẹ gangan.
Ọlákúnlé ló máa ń pè mí sà.
Ọlákúnlé. Ọkàn láì kan máa pè lọ́gẹ̀dẹ̀ nìkan.
Rárá sà, ọ̀gẹ̀dẹ̀ ni mo sì mi ń ta tí lẹ́nu ṣe ń pè mí lọ́gẹ̀dẹ̀.
Well, ṣé wọ́n ti ṣàlàyé fún ẹ ṣá?
Wọ́n ti ṣàlàyé fún mi.
Ló dẹ̀ yẹ.
Ó yé mi.
Ó dẹ̀ ready.
Bẹ́ẹ̀.
Tí ò bá tiẹ̀ yé, àwa máa já sí.
Torí bí mi ṣe ń wò yìí, ó sì máa jọba kan lójú mi. Wo, sórí iṣẹ́ tiwa yìí ló dull moment ni o. Tó bá ti lè ṣiṣẹ́ kárakára, ó náà máa gbádùn ni.
Ọ̀gẹ̀dẹ̀ right.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ló ti gbọ́ lẹ́nu bọ́ọ̀sì. Carry and cash.
Thank you. Thank you, sir.
Kí ni gbogbo ìdọ̀bálẹ̀ tí ló ṣe máa yìí?
Nǹkan tó ń tọ́lá ìsọ fún ẹ ní pé bó ṣe ò jẹun, bó tó bá ṣe wàá gbà sáà, ìwọ náà lè máa wà láwọn ṣáà ibi tó wà, ó ti yẹ, má wò fà jù.
Wo, ìwọ kan ṣe bí ọmọ dáadáa, wàá dẹ́ rí bàbá dáadáa náà. Ṣé wà ní ẹ? Bóyá ká fún bọ́bọ́ yìí ní kíní díẹ̀ mú kó tajú.
Rárá sà, mo wà okay.
Má wà òkè fífi.
Ó sì máa mú o. Ó máa mú gidi gan ni ló ṣe.
But for now, mo kàn wá okay báyìí.
Ó kàn pa mí lẹ́rìn ló jẹ́ kí n máa rẹ́rìn like.
Owó yá di ṣaṣẹ ṣaṣẹ.
Akin, mo dẹ̀ sọ fún ẹ. Ẹ mo ní ká má gba bíbà yìí, wọ́n ló ní ká gba bíbà yìí dandan. Ṣó ti rí kí la fẹ́ ṣe é sìn?
Bọ̀ jama wáì náà tó ń pariwo akin akin akin. Ṣé èmi mo kó wọn síbẹ̀ ni? Mo ò lè mọ́ kó wọn wà níbẹ̀ kí sọ́kà gbàbẹ̀ náà. Bọ́ ìwà yẹn ó lè jẹ́ pé wọ́n kàn ń lọ ọkọ̀ kan fi ṣáǹsì wá wá ṣéǹjì bẹ̀ yẹn ni. Wọn kì í dúró bíbà yìí náà.
Àwọn eléyìí.
Ẹ
Àwọn eléyìí tẹ́mi ń wò yìí. Stop and search ló máa ṣe.
stop
And search ló máa ṣe.
níbí báyìí ládùúgbò ẹ̀yù takó sẹ́yìn. Abọ́mọ yóò mọ nǹkan tó wà lẹ́yìn ṣá.
Kí la máa ṣe? No, ẹ wò kí la fẹ́ ṣe é sìn náà.
Ẹ wò, ẹ wò, ẹ wò, mo dẹ̀ ní idea o.
Idea.
Idea.
Yeah. Ṣe sí tó múlẹ̀ nǹkan yẹn náà.
Ṣẹ̀sí kí ni ó kọ ṣẹ̀sí pẹ̀lú nǹkan tí à ń sọ yìí?
Kí ló ń ṣe bọ̀bọ̀ ọ̀gẹ̀dẹ̀ iná?
À ń sọ̀rọ̀ ọlọ́pàá òun wá ṣẹ̀sí. Ṣe fẹ́ lọ bá àwọn ọjà ni? Àbí.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o. A tó jẹ ẹ̀wẹ́, a tó pín o. Ẹni tó fara tọlọ́hun o, kì má kí n jogún òfo. Ẹni tó fara tọlọ́hun o, kì má kí n dèrò ẹ̀yìn o. Ẹni tó bá ní sùúrù ohun gbogbo ló ní láyé o. Ojú ló ń pọ́n sí wa, ìṣíṣí máa là o, ìṣíṣí máa là o.
Yeah, move, move.
Ah ah. Ó ga ọ. Ẹ̀yin guys iṣẹ́ lẹ ṣe o, Ọlọ́run. So ọ̀gẹ̀dẹ̀ ìwọ lè ṣe rẹ̀ léṣe just to sustain my business.
Ẹ sà, mo máa ń ṣàlàyé fún yín pé tó bá ti jẹ́ anything lórí business, sí nǹkan tí ń lè ṣe.
Iṣẹ́ ló ṣe, iṣẹ́ ló ṣe. Ah ah. Ó jọ mí lójú gan. Anyway, Jamal, ẹ pín owó as usual. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé kú iṣẹ́ ló mú iṣẹ́ yá. Yọ 50 nù bí Jamal kò add mọ́ owó títí ẹ̀. Ká ní kò ṣe nǹkan tó ṣe yẹn ni. À lose ọjà wa, à lose orúkọ wa, integrity wa, à tún náwó dànù láti save ass wa. Á yọ fún yọ fún yọ fún yọ fún.
Can I have three? No, then mú kékeré wá.
Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ o. Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o. Lọ́jọ́ rírí jẹ, ìyá ọmọ ní. Lọ́jọ́ àìrí jẹ, ìyá ọmọ ní. Ìyá ò jẹ, kọ́mọ ṣáàtì ẹ̀ jẹ. Òbí gidi ló bí ni. Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ ògbówó. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá.
Wait, wait, wait. Yọlá. Mami, kí lẹ̀ ń wá kiri nídàá yìí?
Irú ìbéèrè àgọ́ rẹ̀ béèrè yẹn ná. Orí kí ni mò ń wá kiri? Ó bọ̀rọ̀ tí ń bọ̀ owó tó kàn kọ́ mi láyà sókè.
Mo sọ owó nù
Ìwọ náà máa gbà mí o.
ẹ má bínú.
Kí ló tún wá?
Take, dey go. Yọlá, mo ṣẹ̀bi èmi náà. Ọlọ́kadà tó gbé mi bá lọ fi mí kọ́ jíìpù kan.
Mo dáràn.
Àní màmí, àní ẹ má bá mi dúpẹ́. Ọlọ́kadà tí mi sọ yìí, ẹsẹ̀ méjèèjì ti kán.
Ọlọ́run ṣé. Ọlọ́run.
Hospital tó gbé alẹ́ náà máa admit mi, mo ní rọ́ o. Èmi mo fàgbàlagbà lẹ́ẹ̀lẹ́ o, lónìí mo fẹ́ kí n máa bọ̀ ńlé.
Ewu tún wá lélẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ni tó kọlù wá lórí ilé fún wa, òun rà fọlọ́kadà náà, ó dẹ̀ tún fún mi lówó pé kí ṣáà lọ máa tọ́jú ara mi.
Ọ̀kadà náà ló tún ń gùn wálé yìí.
Ẹ wò màmí, tí tíyàn bá kú gan tó jẹ́ mọ́tò ló pọ̀ nítọ̀, mọ́tò náà máa fi gbé e.
Ó dà.
Ẹja lọlé, ẹja lọlé, ẹja lọlé.
A tó jẹ. Ọ̀nà mẹ́, ọ̀nà mẹ́, ọ̀nà mẹ́, ọ̀nà mẹ́, ọ̀nà mẹ́. Ẹ máa mú jó, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó. Ìlẹ̀kẹ̀ já tòun tòun o. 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 Ekereke obi, ekereke obi, ekereke obi, oyara obi, oyoṣù obi, ìyàwó lọ́wọ́ obi, àti lọ jẹ níbẹ̀ obi, àti lọ mú níbẹ̀ obi. Tinú bá bí mi obi, tinú bá bí mi obi, àdọ̀mọ́ kékeré obi, àfi ẹ̀fẹ̀ ṣeré obi. Tinú bá bí mi obi, tinú bá bí mi obi, àfi mẹ́ ló ṣe, àfi tán tebù padà obi. Tinú bá bí mi obi, tinú bá bí mi, give me this beat, give me this beat, I will try to sing on top am. Ó lágídí torú bèbè. Óyá ìjó yíyó, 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 óyá ìjó yíyó. Jọ̀wọ́, jọ̀wọ́. Kò máa mú jó, ìbàdí máa mú jó, kò máa mú jó, ìbàdí máa mú jó, kò máa mú jó, ìbàdí máa mú jó, kò máa mú jó, ìbàdí máa mú jó. Pẹ̀lú ṣe jọmọ, pẹ̀lú ṣe jọmọ. Ẹ̀wẹ̀ àtọ́pin o. Ẹni tó fara tọ́lọ́hún o, kì máa kí n rógún òfo. Ẹni tó fara tọ́lọ́hún o, kì máa kí n dèrò ẹ̀yìn o. Ẹni tó bá ní sùúrù ohun gbogbo ló ní láyé o. Ojú ló ń pọ́n sí wa, ìṣíṣì máa là o, ìṣíṣì máa là.
Lákúnlé, níbo ló lọ látànà?
Ọ̀dọ̀ Akínní mi lọ. Nígbà tí ilẹ̀ ṣú ló jẹ́ kí n sọ̀dọ̀ ẹ̀.
Lákúnlé. Lákúnlé! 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 Mo dáná! Àṣé mo ti rà lẹ́gbẹ̀ẹ́. Àṣé mo ti rà lẹ́gbẹ̀ẹ́ gbogbo àdúgbò ẹgbà mi, ara ilé ẹgbà mi, Lákúnlé ti pa mí. Lákúnlé ti pa mí, ẹgbà mi. Ayé mi o. Lákúnlé! Abẹ́ ẹ̀ráyé mi, ẹ̀ráyé mi.
Ṣé ẹ rí mi báyìí?
Ẹ ṣáà ní sùúrù màmá, Ọlọ́run kú fún yín wò.
Lákúnlé, Lákúnlé.
Ìyá Bídèmí, abẹ́rẹ́ bí màmá ṣe gbá Lákúnlé létí ni.
Máa kí ló lè nu kọ́lọ́mọ bọ́mọ ẹ̀ wí?
Ó burú jáì, ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ tí òun bá ṣe pé bóyá jẹ́ ni, ó yẹ kó ti bímọ méjì àbí mẹ́ta.
Kí ni tiyín ń bẹ̀? Kò sí nǹkan tó burú nu kọ́lọ́mọ bọ́mọ ẹ̀ wí o. Ọmọ tí ò bá ti gbọ́ràn tó jẹ́ ọ̀kan ṣoṣo ni. Ẹni tó bí lọ́pọ̀ gan-an kò jẹ́ kó ayé ẹ̀ bàjẹ́, kó má sọ pé ẹni tó bẹ́ ẹyọ kan. Nígbà tí ọmọ tí ò bá ti gbọ́ràn, dandan ni kó bá wí. Èmi tí mo rí báyìí gan, bí mo ṣe tó tí mo wà nílé ọkọ yìí, tí mo bá ṣe nǹkan tó burú, ìyá mi á bá mi wí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìta gbangba la wà, kò yẹ kán fọ́ létí tó tó yẹn.
Ṣùgbọ́n Bíbélì ní tọ́ ọmọ ẹ kó lè fún ẹ ìsinmi.
Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Báwo ni kúṣẹ́? Jọ fún mi lọ́ṣẹ díẹ̀, mo fẹ́ fi fọ aṣọ mi, ọṣẹ mi ò lè tó.
Ọṣẹ kọ́, sóòpù ni. O ò lè wá gbé tó wà wájú mi ni.
Kí la gbé kí la jù, ṣé torí ọṣẹ lásán? Ó ga àbí ṣé mo ní kó fọkọ ilé tí ni? Mo kàn máa good right gan. Àmì kúrọ́bà etí tèmi kò ṣáná bí tí mo ti fọṣọ ni.
Máa dún mi ó ṣe sí ẹ lójú sí.
Láti jọ èmi mọ̀ pé wọ́n máa gùdù ṣá. Àbí left right àbí kọ́bà.
Òye òye làgbà ń wò, ẹ jẹ́ ká fura.
This is Nigeria.
Òye òye làgbà ń wò, ẹ jẹ́ ká rọra ṣe.
Home, sweet home. Yes. Yeah. Welcome back home.
Darling, thank you, my darling.
Yeah.
Naija, here I am.
Àbúrò.
Oh God, mo ti wá dé nsìn o.
Mm.
Ó mọ gbogbo ẹnu tó ń dán pé tí bá dé wàá mú mi lọ jàbùlà ń bè kan. Wàá mú mi lọ jẹ designer.
Gbogbo ẹ̀ ni mo máa mú ẹ lọ jẹ. Ẹ̀rọ Èkó ti yàtọ̀.
I'm telling you, like seriously, I am impressed.
Ẹ̀yin ẹ ṣe tán kí wọ́n bá wa kó ẹrù lọ sókè.
No, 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 àfàmáṣeyọnu o. Jọ ń torí Ọlọ́run sáré bá mi lọ gbé Dọlápọ̀. Ṣé o mọ̀ pé òun nìkan lẹ́nu tó lè fún mi ní wàhálà?
Ìwọ àti Dọlápọ̀ ìṣá, orí ló máa pọ̀ ọ̀rùn. Ọ̀rẹ́ mi gbẹ́ngbà tí mo fẹ́ gbé ní airport, ó jókòó lé mi lọ́rùn báyìí pé dandan mo gbọ́dọ̀ mú un dání. Bó ṣe ṣàmọ́ makeup àbúrò rẹ̀ ọmọ bóyá máa ń ṣe.
Àbúrò mi nìyẹn sórí ìbejì ló yẹ kémi àti ẹjọ́ wà.
Ó lè parọ́.
Àfa má pẹ́ o. Ah, ah. Naija yìí ti change náà.
Ọlọ́run.
Yeah.
Wo ó ń gbẹ̀gbẹ̀ fún àìtúlẹ̀ mo ṣe gbé wa òkú lè rí beautiful places.
What a thing too.
Yeah. Naija. Kíkẹ́. Kíkẹ́.
Yes, darling.
Kí ló ṣẹlẹ̀?
Ó rí àwọn guys yẹn ni. Ó rí pé wọ́n look very nice. Eh? Especially èyí tó wọ white shirt yẹn. Bàbá yóò bá dùn.
Ẹ bọ̀ kí ló kún ẹ̀kan pé wọ́n look nice? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé wàhálà wà nù kí n máa admire nǹkan tí Ọlọ́run dá?
Kíkẹ́. Èèyàn tó ń admire nìyẹn, má admire ẹlòmíì, jẹ́ ká lọ.
No, but like seriously, àwọn guys na jare wọ́n fine o.
Wọ́n fi yẹn lé ọ̀rẹ́ mi, ọwọ́ bí skin ẹ ṣe ń glow.
Oh, thank you, darling. You're not looking bad too.
Ọlọ́run. Ó ṣé o, Nàìjíríà ò bàjẹ́ tó tó bẹ́ẹ̀ yẹn náà.
Ah, ah. Oh, yeah, add weight. Kí ló dé?
Ojú ẹ̀ ni.
Ó ṣáà ṣe gbogbo diet ṣá.
Má wọrí pé dé ìsìn wájú oríṣiríṣi wọn náà.
Jọ̀wọ́ ṣáà jù mí sílẹ̀ o, jù mí sílẹ̀.
Wo ọ̀rẹ́ mi ò ti change mi lè parọ́ fún ẹ.
For real?
Ọlọ́run.
Ṣé mo fine sí?
Ìwọ ẹ̀ máa ní mò ń sọ. Báwo ni? Room tí mo book nǹkan. Àbúrò rẹ̀ pé by fine.
Yeah, it's nice.
Towel tí mo ní kẹ́ change ṣe change. Okay, yeah.
Uncle ṣe wà okay. Ẹ jọ àwọn guys tí wọ́n ṣe step out ń sìn. Ṣé bí lọ́lọ́jù sí?
Kíkẹ́, jẹ́ ká lọ.
Yes, sir. All right, ẹ ṣé.
Ẹ̀rù yìí pọ̀. Ẹ ṣé, ó yẹ kẹ́ wá gbà lọ́wọ́ wa gan ni.
How far?
Almost done, boss.
All right.
Ẹ dákun mọ́ à ń bọ̀. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rọra o.
Ẹ lẹ ẹ dákun tálẹ̀ béèrè o.
Àwọn chief tó ní ilé làbẹ̀rẹ̀.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwé tí wọ́n fún yín dà? Torí àwa ní òfin tá à ń tẹ̀lé níbí báyìí, a ní protocol tá à ń follow. Tí èèyàn bá fẹ́ wá béèrè wọn, ó gbúdọ̀ mú ìwé dání láti wọnú bọ́dà.
Gateman, lóòótọ́ wọn ò fún wa níwèé, ṣùgbọ́n ọ̀rẹ́ wọn kan ló rán àwa sí wọn, ó dẹ̀ wà very urgent.
Ọ̀rẹ́ wọn?
Chief Agbájé ni ọ̀rẹ́ wọn yẹn.
Ọ̀gá, àwọn ò sì mọ̀ pé ẹ dákun, ẹ fún mi ní few minutes. Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Ẹ àwọn kan béèrè yín ni sà, wọ́n wà lẹ́nu gate.
Ta ni wọ́n gan àti pé ń bọ́ná tí wá?
Ah, bí mo sáà ṣe rí wọn, wọ́n wọ jẹ́sí àwọn fúbọ́ọ̀ ni wọ́n jẹ́, wọ́n wọ jẹ́sí Liverpool. Wọ́n wá sọ pé láti ọ̀dọ̀ ọ̀rẹ́ yín pé ọ̀rẹ́ yín Chief Agbájé.
Ah, ok. Chief Agbájé. Jẹ́ kàn wọlé.
Ẹ all right sir.
Ṣí gate fún wa ká gbé mọ́tò wọlé.
Ah, irọ́ o, èèyàn náà ní sí géètì fún wọn, ní sí géètì fún mọ́tò. Ọlá ìpẹ́ jẹ́ fans club mi ni o. Ṣe rí Liverpool, wọ́n ṣe nǹkan tó dùn mí last week. Àwọn náà jẹ́ kí n lùsì owó tí.
Shut up!
Go down. Move. Go down. Go down.
Hands up, everybody.
Yes. Kí ló ṣẹlẹ̀?
We are here to search your house. Hands up.
It's all right. Can go ahead.
All right. Guys, search everywhere. I mean everywhere.
Okay.
Please, can we relax?
What's up?
Easy, easy, easy. Every corner.
Take it easy.
Search again. Search. Okay.
Alpha.
I to search everywhere, I read anything.
Are you sure?
Very sure, sir.
Sir, we are very, very sorry.
It's alright, iṣẹ́ yín lẹ̀ ń ṣe.
Guys.
Alpha.
Officer, I search everywhere. I hear anything.
Are you sure?
I'm very sure.
Okay, let's go.
Guys.
Ọ̀gẹ̀dẹ̀.
Bàbá.
Níbo ni ọjà yẹn wà?
Inú ilé náà ló wà. Ẹ jẹ́ mú yín lọ bí tó wà.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú padà bọ̀ wá dẹ̀ bó bá yá o.
Inú ibi tó wà ní sá.
A tó jẹ.
Ọjà mú mi.
Kò sómi náà, mo ti flush omi tó wà náà. Tẹ́ bá rí pé omi ń jò nísàlẹ̀ bẹ́ẹ̀, omi yẹn mo ti yọ ni. Wọ́n gbé sí ọjà.
Ẹni tó fara
Yọ pipe tí ó ká sómi sí sínú ẹ̀. Yọ sílẹ̀.
Exactly. Exactly.
Ọmọ yìí smart o, ó smart.
Ẹni tó bá ní sùúrù ohun gbogbo ló ní láyé o.
Fún wọn tó ṣe fún mi ṣá.
Ojú ló ń pọ́n sí wa.
Ọ̀gẹ̀dẹ̀.
Bàbá.
Ó ti yọ mí nínú ewu ńlá.
Ìṣíṣí máa là ó, ìṣíṣí máa là ó.
Má lè jọ rí.
Ẹ dé lọ. Dé mi.
Ó ga, ó ga. Owó inú mi ń dùn gan ni o, má yẹ kí n tàn ẹ́. Ọlọ́mọ. Ṣé o mọ̀ ìgbà tó ń kọ́ mú mo bọ́ ìwà sọ́dọ̀ mi? Mo kàn ń wò pé ah, irú ọmọ wo leléyìí tí ó gbọ́n yìí ṣe mọ̀. Mo kàn fẹ́ gbà tẹ́lẹ̀. But ọmọ ẹ̀ ó prove me wrong o. Torí a máa ṣe bí ẹyin bẹ́ẹ̀ ni pé òun mọ nǹkan bí innocent person kan. But tó bá ti di ọwọ́ ṣẹ́ báyìí, ọgbọ́n tó máa ń jọ lórí ẹ̀ mi tí rẹ̀ rí ọlọ́mọ.
Well, wọn kì í kọ́ sójú. Ó yẹ ju gbogbo yẹn lọ. Wọn kì í kọ́ sójú. Sẹ́rí àwọn tí ojú wọn bá máa ń dàbí ìgbà tó jẹ́ pé wọn ò mọ nǹkan kan yẹn. Àwọn yẹn gan-an mọ business. Sẹ́rí ẹ sábà àwọn guys mi. Ó yẹ kẹ́ mọ̀ pé tẹ́ bá ń wo most wọn, ẹ kẹ́ máa wò pé báwọn eléyìí ẹ mọ̀ ojú innocent náà ni. Sàn tó dẹ̀ da fún ṣẹ̀wá ilé nìyẹn. So but ìgbà tẹ́ bá tó rí pé ẹ mú àwọn yẹn wọ́n close mọ́ yín lẹ́ tó máa mọ̀ yìí pé no deep down wọn pé wọ́n ní nǹkan lọ́pọlọ. So bàbá, ó kàn jẹ́ pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, èèyàn ní láti máa tọ́jú wọn. Kò yẹ yín, èèyàn láti máa tọ́jú wọn so that kò ní ní cause àbí kó ní nǹkan kan láti sọ pé bóyá òun fẹ́ máa think otherwise. Ẹ mọ̀ pé kí ṣe wáyé kó yé yín, because tó bá ti yá ń sìn, òun náà ti belong, òun náà máa rí àwọn so kò ní, so èèyàn láti máa tọ́jú wọn. Ó yẹ kó ti yé yín. Àwọn Yorùbá náà ló máa tó wọ́n ní inú dídùn ló máa ń mórí yá.
Ọ̀gá tọ́jú ẹ̀ bí wọ́n fi ṣeré bó ṣe wà ẹ́, àmì fi ṣeré o. Best striker mi nìyẹn o. Ah, best striker mi nìyẹn.
Bó ṣe wá wà yẹn, bíi èló lẹ máa ń fún per trip?
Mo máa ń gbìyànjú fún un normal normal bíi ₦100,000 per trip. But tó bá ṣe nǹkan tó jẹ́ nǹkan ìwúrí, mo lè fún ní 150.
Ìgbà mi tí ó bá ṣiṣẹ́, máa tún fún ní gbégbà ọ̀rọ̀ fi ṣe fàájì yìí náà.
Anyway, ó dáa, ó dáa, ó dáa. Ẹ try, ẹ try, but at the same time, ẹ mọ̀ wípé tí ẹ bá tún lè gbìyànjú láti jẹ́ kí good service tún gbé sókè díẹ̀ sí.
Ìṣòro àwọn ọmọ yẹn gbà mí, ọmọ gbọ́dọ̀ watch wọn dáadáa kó tó máa túraká fún wọn. Ṣó mọ̀ tí wọ́n bá lọ ń fowó fà wọ́n lẹ́nu bẹ́ẹ̀, wọ́n lè fẹnu fa business yà.
Ẹ̀ẹ́dẹ̀ tún rí ẹ sọ.
You know, ọmọ yẹn ẹ̀bù ṣe sọ ní ìkọ̀fún yẹn, ọmọ yẹn gbìyànjú fún mi gan. Àwọn olóṣì tán wá yẹn tán fẹ́ lọ da ogun nǹkan rú fún yàn, tí ó bá ń ṣe ọgbọ́n tó dá yẹn, wàhálà ti dé fún mi.
Ilẹ̀ mọ́ bólóró ni ẹ.
Sir.
Ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀, jókòó.
Bá àgbàlagbà. Ráyè. Boss.
Báwo ni? Ṣó wà alright?
I'm gentle. I'm trying, sir.
Ṣé ó ṣayé kankan ni?
No, èmi náà mo ní kọ́ fún mi ní juice kò sí níjẹta yẹn mo mọtí gan, so mo náà gova.
O máa ń rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, but at the same time, o tó bá ti lè wipe yẹn dànù, ó tún ti continue another thing nìyẹn. Because mo ti sọ fún ọ pé anything tó bá request fún nìkan fún ẹ.
Ẹgbẹ́ sir.
Striker tó ju zero Ronaldo lọ.
Ah, bàbá. Jésù máa lọ bá mi lè lára tèmi.
Èmi máa ń like kéèyàn wà kó jáfáfá. Ah, ọmọ bó ṣe wà ká ní field pé ìwọ náà ń gbá bọ́ọ̀ ni, Ọlọ́run ọba wà á ti gbá world best lọ rẹpẹtẹ.
Ẹ̀ẹ́.
Ṣebí ẹ̀ márùn-ún ni Messi gbà tó ń pariwo pé ó ṣe kí ni, ó máa gbà back to back, back to back, ó máa gbà léra wọn ni.
Anyway sir, ṣe tó bá ń tó yàn fún yàn ọ̀gá tọrọ. Ọ̀gá lọ̀gá mi o. Ah, wọn sì bí mo káwọ́ sókè fún wọn, Maisha, bàbá àgbàlagbà. Maisha, mo fi àsìkò yìí sọ fún yín pé lẹ́yìn Ọlọ́run ọba tó dá mi àti yọ̀gẹ̀dẹ̀, ọ̀gá mi ló tún next. Because bí mo yẹ dìlé ni kò ṣẹ̀yìn wọn. Ẹgbẹ́ mi gan ti ń wọ tòkè tilẹ̀ ni.
Well, anyway, máa ń like irú àwọn ọmọ bíi tiẹ̀. Torí tí èèyàn bá rá àwọn ọmọ kan tí wọ́n bá wà lóyà, inú mi máa ń dùn. And bó ṣe wà yìí, ọ̀gá ẹ̀ ò sí níbí náà. Àwọn olórí tó ń praise ẹ̀ bí ìgbà tó jẹ́ pé kí ni, no, ó fi hàn wípé ó jẹ́ ọmọ tí ó mọ̀ọ́rè tó appreciate nǹkan tó gẹ̀ ń ṣe fún un. Bó ṣe wá wá yẹn, èèyàn máa ń fojú nǹkan wo nǹkan gbà mí tí ó dẹ̀ kí n rí bẹ́ẹ̀. Ìwọ òun sì ń sọ pé bóyá ọ̀gá ẹ̀ tí lẹ́yìn Ọlọ́run màmá ló kù tó bí ẹ lọ́mọ àná ọ̀gá ẹ̀, ìgbà míì kò kí ń rí bẹ́ẹ̀. Yes, kò kí ń rí bẹ́ẹ̀. Ẹlòmíì máa ń wà lọ́ọ̀kan báyìí. O ò ní mọ̀ wípé bóyá ó ní ẹ̀, ò ní mọ̀ wípé bóyá ó like ẹ̀. But when, not until ìgbà tó bá súnmọ́, not until ìgbà tó bá súnmọ́ ló máa tó mọ̀ wípé yes, ẹni yìí ó like ẹ̀ gan. So let me tell you this. Tó ṣe wáyé, ò ń sọ̀rọ̀ ọ̀gá ẹ̀, ó nífẹ̀ẹ́, ó ti èmi ò mo hate kí èèyàn máa cheat èèyàn. So ìgbà míì máa wà tó pé èèyàn máa ṣiṣẹ́ irin kó dẹ̀ máa jẹjẹ ìlérí. But ó mọ nǹkan tí èèyàn ò bá mọ̀, tó bá ní nǹkan tó bá kọjú sí èèyàn kan, ó máa ń kọ́ ẹ̀yìn sẹ́lòmíì. Tó ṣe wà, ò ń sọ̀rọ̀ ọ̀gá ẹ̀ sìn, ò ń sọ pé kí ló dé. Okay, per trip tẹ́ bá lọ, èló ni owó tó máa ń fún ẹ?
Ọ̀gá mi ò fún mi rárá, máa fún mi like 100K. Tó bá hàbùn pé bí a mo tún wá lọ ṣe iṣẹ́ tó tún gbé pẹ́ẹ́lí díẹ̀, wọ́n tún máa ń bá mi increase owó mi, tó máa ń sọ bí wọ́n máa ń sọ ní bí 150K. Ah, wọ́n try ọ̀gá Ọlọ́run.
Ìyẹn ò jẹ́ kí n rí i pé ọ̀gá ẹ nífẹ̀ẹ́ lóòótọ́. But let me tell you. Torí tó bá jẹ́ pé ọ̀gá ẹ kò ń jẹ́ ẹni tó jẹ́ pé alájẹjù, tí kò ń jẹ́ ni pé tó jẹ́ pé kò ní ọkàn àti yànyàn jẹ́, ó ní ètò yẹ kó máa gbà fún trip kan tó ṣe yẹn. Even kò ń ṣe times two, kò ń ṣe times three. Okay now, I want you to work with me.
Ẹ sà, ìyẹn máa le díẹ̀ o, because mi ní fẹ́ betray ọ̀gá mi.
Kò sí nǹkan tó jẹ́ betrayed nínú ẹ, ó betray ẹ kìíní. Kò sí ẹnìkan tó fẹ́ betray. No. Jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Even àwọn tí à ń sọ̀rọ̀ wọn, àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ wọn club, tí ò bá ń gbá bọ́ọ̀ ní club kan, tí club yẹn ò fi bẹ́ẹ̀ gbéra tán lórúkọ, ó máa máa affect ìwọ gan.
Kò sí bó ṣe lè máa perform ìwọ náà wà àwọn tẹ́jọ́ wà níbi orí ibẹ̀ yẹn tẹ́jọ́ bá ìwọ nìkan náà ní brain box wọn. Bẹ́ẹ̀ tó bá ṣiṣẹ́ pẹ̀lú àwọn ibìkan tó wà ní club tó dáa, wà á máa shine, everybody máa fẹ́ wò ẹ́, máa fẹ́ wo nǹkan tó fẹ́ gbà. How much is 150,000 owó ẹ̀kọ́ wákàrà? Tí o bá ṣiṣẹ́ pẹ̀lú mi, one trip 1 million. Yeah, without all these extraordinary job tó tún ṣe fún ọ̀gá yẹn, tó bá tún ṣe àwọn any special performance, o máa tún gba àwọn nǹkan kan tó tún máa gba àwọn owó tó tún even gan èmi máa tún fẹ́ súnmọ́ owó tó gbà tó 1 million yẹn, èmi lè double ẹ̀ gbà mí. Yes, because special job yẹn ó tún máa ń lówó lórí ju pé kò kàn gbé ọjà jáde kẹ̀kan lọ kẹ̀kan lọ ṣiṣẹ́ fún one trip. So má jẹ́ kí n tẹ́lẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí. Mo sọ fún ẹ pé mo ní gift kan fún ẹ lẹ́ẹ̀kan. Kan nílé kí mọ́tò tó ń wọ Corolla ni ó ní, ó wà nísàlẹ̀ níbẹ̀ yẹn.
Corolla.
No, sorry, eléyìí tó ń wọ yìí, it is not that maybe because I want you to work for me, that's why I give you this. No, ìyàmọ̀ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó ní àsìkò tó yẹ kí n ṣe kí ni kó náà máa gbádùn, ó lè yẹ kó ní àwọn kankan gift tí yẹn gbọ́dọ̀ máa fún. Ilé ìwòsàn pé bóyá ó bá mi ṣiṣẹ́ àbí ó bá mi ṣiṣẹ́, ilé ìwòsàn kékeré bóyá ìyẹn tó bá ready láti bá mi ṣiṣẹ́, ìyẹn ò tọ́. Tí o bá ṣiṣẹ́ tó rí mi bá wù mí, lè fún ẹ ní gift tó bá wù mí. If it's not until tó bá tún dé àwọn level kan, gbogbo àwọn ilé tó ń pè lásán tó ń sọ pé kíní kankan kan mẹ́rin jáde wá, gbogbo ilé iṣẹ́ local ẹ̀ ṣe yìí náà. Kò tí ì ṣe, kò tí ì go internationally, which is somebody like you now. Ó yẹ kó ti máa tiẹ̀ jáde kó máa ó mọ̀ náà, bó kò ní fẹ́ jẹ́ kó lọ because ẹ̀rù máa bà á, ó lè pàdé irú àwọn tiwa báyìí ní international. So mo má jẹ́ ká sọ̀rọ̀ jù, máa ní bẹ́ẹ̀ sí rí kan.
Bàbá,
You know, it's for you now.
Corolla.
Yes, it's for you. Kò sí nǹkan kan, just leave it like that.
Màmí, ẹ wò, wọ́n ti sanwó fún mi níbi tí mo ti ń ṣiṣẹ́ o.
Ọlọ́run ṣeun.
Ẹ ń ṣe tí àwọn nǹkan tí mi ń rò lọ́kọ̀ gangan ni pé mo fẹ́ ká kúrò níbi táwa yìí. Káwa náà máa gbé bí i two bedroom flat or self-contained.
Ọlọ́run mà ṣe o, Ọlọ́run ṣe o. Bí irú ibo la fẹ́ gba ìyẹn sí o?
Màmí, ṣé ibi tèmi ń rò lọ́kàn ni pé bí a ká máa lọ sínú ọmọlè, ìyẹn fi sún ọ̀nà níkẹjà àbí Màgòdò, tó bá dẹ̀ jẹ́ pé àjà náà ni, èyí tó bá ti wù yín bẹ́ẹ̀.
Ṣé láti odó kékeré tá a wà yìí láti máa kó lọ rúbẹ̀ yẹn?
Anyway, tó bá ti wù yín ni.
Mo kú o, tèmi bá mi po. Mo mọ̀ náà, mo mọ̀ pé o ti mọ́lẹ̀ mọ́lẹ̀. Lákúnlé, níbo ló ti fẹ́ rí owó tá a fẹ́ fi gbalé sí rúbẹ̀ yẹn?
Màmí, ṣe bí mo ṣàlàyé fún yín pé ọ̀rẹ́ mi ti bá mi ríṣẹ́.
Bẹ́ẹ̀ ni, o wí bẹ́ẹ̀ lóòótọ́, àkànmọ́rú iṣẹ́ òun náà ni. Torí nìsín ẹ ti di ọmọ lóru lóru àdáramọ́sùnlé. Ìjọ tó bá sì tún ló máa sùn lé ọ̀nà lóru lóru ló wọlé bí ọ̀rọ̀. Mo sì ní kó mú mi lọ síbi iṣẹ́ òun, ó kọ̀ ó mú mi lọ.
Ewu ẹgbẹ́ mi mélòó ló wá mú bí wọn lọ síbi tó ti ń ṣiṣẹ́? Máa fi ní kẹ́ nìṣó ń bẹ̀.
Ah! Lákúnlé, ṣàánú mi, pa mí sílé, má pa mí síta.
Màmí, mo ṣàlàyé fún yín pé clearing and forward ni mi ń ṣe.
Ah! Mo kú o, tèmi bá mi po. Àṣé ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, kára ẹni bá rìn lókù. Ọ̀rẹ́ ọlọ́jọ́ gbọ́rọ̀ náà mọ̀ dání o. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ sì pọ̀ bí iyẹ̀pẹ̀ ilẹ̀. Lákúnlé, èèyàn méjì pàdánù rọ o. Bẹ́ẹ̀ tó ń purọ́ fún Obama, ẹni tó ń purọ́ mọ̀ purọ́ lòun ń pa o.
Màmí, mi ì parọ́ fún yín. Ṣé kí mi náà máa wọnú àti tọ́jú yín ni?
Kì í ṣe bí tọ̀nà ẹ̀bùrú. Wo Lákúnlé, bí wọ́n bá fi ọ̀nà ẹ̀bùrú kó ọrọ̀ jọ, ọrọ̀ náà ò ní í dalẹ̀, á máa padà lẹ́yìn ni. Lákúnlé, kò síṣẹ́ téèyàn ò lè ṣe lówó. Mo rí ẹni tó ta ewé tó fi kọ́lé.
Mo rí ẹ tó tẹ̀pà tó fi kọ́ pẹ̀tẹ́ẹ̀sì. Àmọ́ rẹ tó mọ̀ bẹ̀rẹ̀ sí ta mọ́tò tó yẹ pé gbèsè ló jẹ bọ́bẹ̀. Ẹ ṣé o ti gbàgbé ìtàn tí mo sọ fún ẹ ni? Wípé orí ìkúnlẹ̀ kẹsàn-án nìwọ ètò dúró. Ìwọ tó yẹ kí n fi ṣe àbígbẹ̀yìn tí mo wá fi ṣe àkọ́bí, bí mo ṣe ń bí ẹ lẹ̀ báyìí ni bàbá rẹ̀ dákẹ́. Torí kí n má bàa gbàgbé ọkọ mi mo ṣe sọ ọ́ lórúkọ ẹ̀. Ọlákúnlé Oríyọmí. Ṣé o ti gbàgbé àdéhùn tó ṣe fún mi?
Lóòótọ́ mi ì gbọ́n jù báyìí lọ, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, àmín. Lágbára Ọlọ́run á sọjọ́ fún mi. Ikú ò ní pa ẹ́ mọ́ mi lọ́wọ́.
Àmín.
Ọkọ mi. Ìwọ náà má sunkún mọ́, ṣó ti má sunkún mọ́.
Rárá o, màmí. Màmí, mi gbàgbé àdéhùn tí mo ṣe fún yín. Nígbà tí wàhálà yìí pọ̀ náà ni, ẹ̀yin nìkan lẹ ń dágbé, ẹ̀yin nìkan lẹ ń dáfà. Olójékè mi náà wọ́n wọ́n ọ̀gá kí mi ṣàdá máa gbé.
Òun ilé tó fẹ́ fi ṣàdá yìí, ó ti kúrò ládé, ó ti dìdá.
Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ.
Lákúnlé, kúkú fi dà ó pa mí, kúkú fi dà ó pa mí kí n máa lọ.
Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ.
Tó mọ̀ pé wọ́n bá pa mí ní ìsìn, ojú mi ò ní rí rẹ́dẹ̀rẹ́dẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú,
Pa mí.
Ìrọ̀ màmí ọmọ màmí foríjì mi.
ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀
Màmí foríjì mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
bó bá yá o. Ibi torí bá máa dé láyé,
Ọ̀gẹ̀dẹ̀.
kò ní ṣaláì débẹ̀ omi.
Ọ̀gẹ̀dẹ̀. Ó ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, kò yé mi dáadáa. Kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ tí mò ń ṣe inú mọ́mísí mi ò dùn sí. Owó tẹ̀lé ń fún mi tí bá délé, màmí ò bá mi nánú ẹ̀. Tí wọ́n gbé kí láǹfààní iṣẹ́ tí mi ń ṣe tí màmí ò lè bá mi nánú owó ẹ̀. Torí wọn dẹ̀ mo ń ṣiṣẹ́ tí mò ń ṣe yìí. So therefore, mo fẹ́ quit sir.
Ọ̀gẹ̀dẹ̀. Tell me, ṣé o sọ fún màmá ẹ irú iṣẹ́ tó ń ṣe ni?
Rárá sir o, ẹ sir, àti tèmi yé mi. Ṣẹ́rí màmí tẹ̀ ń wò yẹn, Ọlọ́run mi. So therefore,
Ọ̀rẹ́ yé mi, yé mi. Owó tí mò ń fún ẹ ò tó àbí?
rárá o.
No, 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 no. Mo lè double rẹ̀ fún ẹ.
Rárá sir, mo wà okay pẹ̀lú nǹkan tẹ̀ ń fún mi. Ṣèbí mi rè, mo mọ mi dọ́dọ̀ yín tẹ́lẹ̀. Life mi ti change, but ọ̀rọ̀ màmí ni mi lè kó kéré.
I make it times four.
Mo ń ṣèyàn ló ṣe mí, tó bá jẹ́ yẹn ni màá sọ fún yín sir.
Okay. Mo ti gbọ́. Bọ́ láàrin mi àti ẹ̀, mi ò tí gbà. Bọ́ ọmọ ọdún máa ṣẹlẹ̀ ẹ̀sìn. À ń jáde like I told you. Àwọn ètò kù ẹ̀ ti ready. So, tá a bá lọ, tá a bá dé, then a lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má jẹ́ n tẹ̀lé yín jáde, ẹ jọ̀ọ́. Màmí àti máa retí mi nílé.
Okay, ṣé àṣà lè gbé ẹ lọ́nà?
No problem sir, tó bá jẹ́ yẹn náà ni màá tẹ̀lé fún yín.
Okay.
Don't!
Ah, what kind of rubbish is this? What is it again? Irú rubbish wo lè sí?
Mr. Man, òkú tó sin ẹsẹ̀ ti yọ síta o. Ọmọ tó rán níṣẹ́ Afọláṣadé Akínpẹ̀lú ọwọ́ pálábá ìtìṣẹ́gi. I will urge you not to try anything stupid because you regret it. Now.
Move! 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 Move it.
Move, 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 move faster.
Take it easy now. What's wrong with you?
Torí Ọlákúnlé tó ń wò yẹn, ìkúnlẹ̀ kẹsàn-án ni mo ló tó dúró. Ṣàánú mi, ìwọ náà ní parẹ́ máwọn òbí ẹ lójú. Ṣàánú mi, má jẹ́ kí n dàgà lẹ̀. Ṣàánú mi.
Mama, ó dà pé ẹ mọ gravity nǹkan tí ọmọ yìí ṣe. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kò ní nǹkan kan láti ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àní ọmọ yín bá wọn ta oògùn olóró, àpò ọmọ yín papọ̀ pẹ̀lú àwọn tó ń ta oògùn olóró.
Oògùn olóró?
Bẹ́ẹ̀ni.
Kò mọ nǹkan kan, irọ́ ni wọ́n pa mọ́. Ọlákúnlé òkèrè ní pépé wàhálà. Kò mọ nǹkan kan.
Màmá, màmá.
Mo ń dáhùn.
Irọ́ ni wọ́n pa mọ́. Kí ni ó wá dé àárín wọn?
Ọlọ́run o, Lákúnlé pa mí o. Lákúnlé ti pa mí, Lákúnlé ti pa mí láìsẹ́ni kankan.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú.
Hello dear. Báwo ni? Jọ̀ọ́, Ọlákúnlé ni mo béèrè.
Ọlá.
Ó dúdú báyìí.
Ah, bọ́dọ̀ gẹ̀dẹ̀.
Something like that.
Láti bí ọjọ́ 3 kan láti rí wọn, and the last time tán wá, àwọn àti àwọn ọlọ́pàá lọ́jọ́ wá.
Ọlá pẹ̀lú àwọn ọlọ́pàá. Ẹ bọ̀, kí ló lè ṣẹlẹ̀? Kí ló lè pa àwọn àti àwọn ọlọ́pàá pọ̀?
Mi ò mọ̀ o.
Ẹ mọ̀. But I don't get it. Ṣé kò sí nílé ni?
Ẹ wo mọ́mí wọn náà ló ń bọ̀ yẹn.
Oh, ẹ ra mà. Yes ma. Ẹ káàsán ma. Yes ma. Ẹ jọ̀ọ́ ma, Ọlá ni mo béèrè. Àlejò ẹ̀ ni mo jẹ́. Àmọ́ nǹkan tá à ń tí ń sọ fún mi kò yé mi o, mọ́mì. Ìṣe ló ní àwọn ọlọ́pàá mú Ọlákúnlé wá sílé pé wọ́n tún mú padà lọ. I really don't understand what is happening. Àti pé kí ni nǹkan tó lè pa Ọlá àti àwọn ọlọ́pàá pọ̀?
Bá a ṣe rí nìyẹn o.
But iṣẹ́ tó sọ fún mi pé òun ṣe náà nìyẹn. Why are you laughing? Ah ah, kí ló funny? Oh, ṣó fẹ́ sọ fún mi pé ò ní girlfriend?
Sister, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ah, ẹ ah, èwo tí ẹ ní ẹ tó ń lò fún mi látẹ̀kan.
Kò ń ṣe fault, wọ́n ṣe ké mi lé nìyẹn.
Oh, so bí wọ́n ṣe kọ́ ẹ ni pé kò máa lo ẹ fún ẹni tó fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin náà wò kọ́ tẹ sọ, ṣé bí ẹni tí mo fẹ́ fẹ́.
So mi ò dá tó ẹni tó lè fẹ́.
Ẹ̀yin ṣá.
Oh, another ẹ. Oh my God. Like seriously, can you just please stop? Wọ́n embarrass me now. Ah, ọmọ ọdún mélòó gan ni mí? Ah, anyway, jẹ́ ká gbìyànjú ti sẹ́gbẹ̀ẹ́ kan. Iṣẹ́ wo gan ló ń ṣe?
Oh, iṣẹ́ cleaning and forward ni mo ń ṣe. Gbọ́dọ̀ náà ọ̀gá tí mo bá ṣiṣẹ́.
That's good. That's nice. Ṣọ̀rẹ́ mi tó ń wò yìí, US ni mo base sí. Àmọ́ àwọn parents mi máa ń tẹ̀ mọ́ mi létí pé mo gbọ́dọ̀ máa wálé all the time because wọ́n fẹ́ kí tẹ̀ pa sílùú nílùú. So mo máa ń wálé often. Ṣó wá rí ọjọ́ tí mo kọ́kọ́ rí ẹ ní hotel tí mo lodge sí yẹn? I can't deny it. I like you. Yeah. Bí mo ṣe rí ẹ báyìí, mo like ẹ. You know, you're my kind of guy. Èmi dẹ̀ ni mo mọyì wàhálà tí mo ṣe kó tó di pé wọ́n fún mi ní nọ́mbà tí mo get lé lórí yẹn, kó tó di pé wọ́n fún mi ní hotel yẹn. Ah, mo dààmú gidi gan ni o. Lẹ́yìn tí mo tún get nọ́mbà, I called you several times and you gave me work, like seriously. Mo mọ bí mo ṣe sọ̀rọ̀ tó kó tó di pé o agree láti meet mi ní èní. And gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, I like you. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé I like to go for what I want and what I like. Ṣé wàá rí, I have just 2 weeks more láti lò ní Naija. So therefore, mo fẹ́ kí èmi àti ẹ̀ ká jíjọ wà for those 2 weeks. Mo fẹ́ kí 2 weeks yẹn dàbí, kó dàbí 2 years. Wọ́n ní pé àtijọ́ mọ́ra for like 2 years.
You're just quiet. O sọ nǹkan kan sí nǹkan tí mò ń sọ láti ẹ̀kan. Ṣé o like ẹ̀ ni?
Ẹ̀yin náà wo, oh sorry, ìwọ náà wo nǹkan tó sọ. Ó sọ pé láti Amẹ́ríkà ló ti wá. Èmi tó dẹ̀ ń wò yìí, ọmọ àti rẹ̀ fọ́ dídé ní mí. Sórí pé kò jọra wọn.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀.
Ilé wa rè, ọ̀gẹ̀dẹ̀ ni màmá mi ń ta. Sórílẹ̀ tó ń wò yìí kò sí pàwọn alákọ̀ o, ààrẹ ẹ̀ tiẹ̀ ni. Ṣé òun wá rí i pé àwa compatible? Ẹni tí ò ní ìyá kò gbọ́dọ̀ dígbò ẹ̀yìn.
Ọlákúnlé, ó fọ́nì gan ṣá. Kí ló kàn mí pẹ̀lú gbogbo àròyé tó ṣe kalẹ̀ yìí? Gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí kò ní meaning sí mi. Ẹ́ ìfẹ́ tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni kò fún mi. Tó bá ti fún mi, èyí tó kù kékeré ni. Ẹ́ bébè mi, owó kọ́ nífẹ̀ẹ́. It all depends on the feelings I have for you. And to be candid, I love you very much. Ah. Màmá, ẹ yé sunkún mọ́, ẹ yé sunkún mọ́. Ẹ wò bẹ́ ṣe ń wò mí, ìlú òyìnbó ni mò ń gbé. Torí pé mo fẹ́ rí Ọlákúnlé ni mo ṣe wálé.
Orúkọ Tọ́lákúnlé ló máa sọ mí nìyẹn o. Ọ́fíìsì àwọn tó mú wọn ni mo ti ń bọ̀. Mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n ní dandan dandan pọ̀ máa fojú balẹ̀ ẹjọ́. Ó tún wá ní ẹ̀tọ́ bá ti ká oògùn olóró mọ́ lọ́wọ́ wípé ẹ̀wọ̀n gbére ni.
Màmá, ẹ yé sunkún mọ́.
Mi ì sunkún, èmi ò sunkún, mi ì sunkún.
Ẹ ń sunkún. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dákẹ́ ẹkún. Nǹkan tá a máa ṣe ni pé a máa gbìyànjú, àá dẹ̀ tún máa gbà á ládùúrà k'Ọlọ́run gbà fún wa.
A máa gbìyànjú.
Inú ìgbìyànjú ẹ̀dá lọ́lọ́run ti dẹ́dá lóhùn. Iṣẹ́ ń ṣe máa fógún ọdún.
Ẹ wò lọ́yà, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mi kò yẹ tó máa kọ́ náà mi. Ọlámi.
Kíkẹ́ lọ́wọ́, báwo ló ṣe rí?
Létà ni gbogbo yẹn, ṣùgbọ́n lọ́ọ̀yà tí mo bá fún ẹ ni wọ́n láwọn ní àwọn ìbéèrè kan tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bébè mi, bó bá ṣe jẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kò ṣe ṣàlàyé fún wọn, ṣùgbọ́n lọ́ọ̀yà
Ẹ rọ ma.
You're welcome.
Ṣe.
Oh, okay, that's fine.
Just sit down. Yeah. Let's go straight to the point. Mo fẹ́ kó ṣàlàyé gan-an nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, nípa ẹ̀sùn tí wọ́n fi kàn ẹ́ gangan. Kí ni nǹkan tó mọ̀ gan-an nípa ẹ̀?
Iṣẹ́ yìí tí bá sọ pé mi mọ̀ àwọn guys, irọ́ ni mo pa fún yín. Àwọn guys àjọ ń ṣiṣẹ́ ní tòótọ́. Ọ̀rẹ́ mi kan ló introduce mi sí business. Láti ìgbà tí mo dẹ̀ ti ń bá wọn ṣe, gbogbo owó tán fún mi tí bá délé, màmí ò kí ń gbà lọ́wọ́ mi. Nítorí màmí dẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́. Ìjọ́ tí mo wá pinnu pé mi ní bá àwọn guys ṣiṣẹ́ mọ́, tí mo fẹ́ lọ bọ́ọ̀gà wa pé mi ṣiṣẹ́ mọ́, làwọn NDLEA bọ́ọ̀sì ni mo fi dèrò.
Are you done?
Yes, for now I am done.
Okay, let's go.
Ẹ jọ̀ọ́, officer, I would like to make a request from you. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí the so-called boss? Ó ní one or two questions tí màá ní láti béèrè lọ́wọ́ ẹ̀.
Okay, ìyẹn ò kí ń ṣe wàhálà. Màá seek fún opinion.
Thank you very much.
Let's move.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀.
Ah, lọ́yà, kí ló dé? Ọlámídà, what happened?
Miss Ike, ẹ máa láti ṣe sùúrù. Everything will be fine. I have made a request to their so-called boss. Only one or two things fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. There won't be any problem.
Okay.
Lọ́yà, Jíṣẹ́ fún un. But nǹkan tó sọ ni pé ó lóun ò fẹ́ rí anybody.
Ẹ má worry. There won't be any problem.
Are you sure?
100%.
Kí wàá ní lọ́ọ̀yà wí?
Èmi àti lọ́ọ̀yà ti lọ síbẹ̀. Nígbà tá a lè débẹ̀, ó béèrè àwọn ìbéèrè kan ní ọwọ́ Lákúnlé gẹ́gẹ́ bí iṣẹ́ lọ́ọ̀yà. So ó ní kí a fi ọkàn balẹ̀ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn, ó máa handle everything.
Ah, Ọlọ́run ẹlẹ́dàá mi, orí mi ẹlẹ́dàá mi, ṣé wọn ò ní sọmọ ẹ̀ sẹ́wọ̀n gbére báyìí?
Lóhùn ní jẹ́, àmọ́ mi ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ibo lẹ fi gbàgbọ́ sí? Ẹsẹ̀ tó fi rìn bọ́ta nulẹ̀ náà ló máa fi rìn wọlé lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Òkú ọ̀run má má sùn, Àkànjí má má sùn lọ́rùn. Ìwọ náà ò ní nìkan ṣayé ẹ̀.
Àmín, àmín.
Ò ní dáràn o.
Kíkẹ́ lọmọ, ẹni a wí fún òun lọ̀rọ̀ ẹ o. Ọ̀rọ̀ àwọn bọ̀bọ̀ yìí bí mo yẹ sọ fún ẹ tí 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 ń gbà yẹn pé kí ló rí lára wọn tó ní feelings ni. Kó bí tí feelings bá ẹ dé o. Mo dẹ̀ sọ títí ń gbà yẹn. Mo ní àwọn ọ̀bọ tèmi ń wò yìí, wọn ò jọ èèyàn tó níṣẹ́ gidi lọ́wọ́. Iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Tí wọn bá jẹ́ yahoo boy, ó máa jẹ́ gold digger. Moreover, this guy is far younger than you.
Please, just stop it right there. Hmm? Don't even go there. Báyìí ṣe rí nìyẹn náà. Àti pé mo nígbàgbọ́ nu bọ̀bọ̀ yẹn. My lawyer even confirmed it.
Ah, Kíkẹ́ lọmọ, your lawyer confirmed it?
Yes.
Okay, but.
Eh, but me no but.
Bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọ́dọ̀ tì mí. Bọ́tà bá ń yọ gbogbo ènìyàn, ọ̀tá ò gbọ́dọ̀ yọ mí o. Ọlọ́run ìyà àti agbára, Ọlọ́run májẹ̀mú, ó wà bó ti wà bí tàtijọ́, ó sì wà síbẹ̀ náà. Ìwọ tó yọ àwọn ọmọ Hébérù mẹ́ta kúrò nínú iná ìléru, ó wà síbẹ̀ o. Ọlọ́run ìgbàanì, ó sì wà síbẹ̀. Olúwa ṣàánú fún mi o. Ọlọ́run ṣàánú fún mi o. Ọlọ́run ìkúnlẹ̀ abiyamọ o. Orí mẹ́rin òde ọ̀run, dìde ní wákàtí bá dìde, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kò wá ṣèrànwọ́ fọ́kàn mi, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kò wá ṣèrànwọ́ fọ́kàn mi. Olúwa, ojú ò gbọ́dọ̀ tì mí, wọn ò gbọ́dọ̀ fi mí ṣẹlẹ́yà. Ìwọ tó jẹ́ kójú ti àwọn Hébérù mẹ́ta, ìwọ tó jẹ́ kí ojú ti àwọn Ísírẹ́lì létí òkun pupa, ó sì wà síbẹ̀. Ó mú àwọn Ísírẹ́lì ré kọjá, ó wá mú àwọn ọ̀tá ọmọ wọn, ó jẹ́ kó bókun lọ. Olúwa o, má jẹ́ kójú tì mí, má jẹ́ kẹ́sẹ̀ mi wọlé gẹ́rẹ́gẹ́, má jẹ́ káyé fi mí ṣẹlẹ́yà. Olúwa gbà mí nínú ọ̀fìn tó ọmọ mi wà yìí. Mi ò gbọ́dọ̀ sọkún.
Mr. Badmus, where are the remaining hard drugs?
If I remember very well, èmi ni mo pè pé I wanted to see you. So ó mean pé mo ní nǹkan tó fẹ́ béèrè ni. Ọmọ kan wà lára àwọn tí ẹ mú pẹ̀lú wa níjọ́ yẹn tí ò ń ṣara wa. Kò dẹ̀ ní dáa kí aláìṣẹ̀ kó máa jìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ̀wọ́ tí ò mẹsẹ̀. So I would advise you to release him. Ó gba address mi lọ́wọ́ ẹnìkan ni, ó sọ mọ́ pé máa ń ṣàánú. Yeah, máa ń ṣàánú. Ìjọ tó wá, I gave him an appointment for ìjọ tí ẹ wá yẹn pé kó padà wá, because ó sọ pé màmá òun àti business kan tó ń ṣe or something Pé wọ́n ní ìdòwò kan. And I promise pé máa fún. So njọ́ tó wá yẹn gangan gangan gangan, èmi ti fẹ́ jáde. Ó wà lọ́dọ̀ mi ní ó jẹ́ kí n tètè jáde tẹ́yìn fi opportunity àti wá mú wa. Yes. So ọmọ yẹn ò mọ nǹkan kan nípa nǹkan tá à ń ṣe. His name is, I think is Olakunle, yes. Lórúkọ ẹ̀. So please release him and let him go.
Mr. Badmus,
Yes.
if I can hear you loud and clear, ẹ fẹ́ jẹ́ kí a release ìkan nínú àwọn ọmọ yìí jáde láti lọ máa press àwọn buttons kankan, right? Well, in case you don't know, for your information, a kì í ṣe ọmọ kékeré nínú business yìí. You're not kids. We're not new to the game. Ẹ má máa fi irú nǹkan báyẹn lọ wa mọ́. A ti deal pẹ̀lú yín dáadáa. You don't need that.
Ah, yes, I know that you are smart. Your business in your profession, you have to be smart. But surely smartness is infinitesimally little níbi tí ọgbọ́n tèmi ti bẹ̀rẹ̀ by the kind of person tí mo jẹ́. So if I say that that boy is not part of us, I'm not lying. Because I don't need to. I don't care if you kill him. I don't know him. Mo kàn wò pé not necessary. If you say no here by the court, I will repeat the same thing. And I want you to share. If you keep him for more than 24 hours, that's against the law, and you know it.
Okay. I understand you, Mr. Badmus. Tell me where the rest of the hard drugs are. Ibo ni àwọn oògùn olóró tó kù wà?
Ọmọdé bá ṣubú, àwò wájú. Bàgbà bá tọ̀ gẹ̀gẹ̀, àwẹ̀yìn wo.
Rántí májẹ̀mú tó bá mi dápọ̀jù kò gbọ́dọ̀ tì mí. Bàbá rántí májẹ̀mú tó bá mi dápọ̀jù kò gbọ́dọ̀ tì mí.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú padà bọ̀ wá dẹ̀ bó bá yá.
Lákúnlé, Lákúnlé,
Ẹ kúlé mà.
Lákúnlé,
A tó jẹ ẹ̀wẹ̀, a tó pín o.
Lákúnlé.
Mọ́mì,
Ah, Ọlọ́run ò ṣe é, Ọlọ́run mo dúpẹ́.
pẹ̀lú Ọlọ́run.
Ah, bàbá, àṣé ò gbàdúrà. Mo dúpẹ́ tó jẹ́ kádùúrà mi padà sí mi lọ́dáyà.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́ ni fọ́lọ́run ọba.
Ó jẹ́ kádùúrà mi kọjá tó dàbí ejò tó kọjá lórí àpáta.
Ọpẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run mo dúpẹ́.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Olúwa ò ṣe é. Olúwa mo dúpẹ́. Àṣé bàbá dáadáa ni ọ́. Ó jẹ́ kí àdúrà mi ò jẹ́ kó padà sí mi láyà. Ah, Kíkẹ́ lọmọ ó ṣe.
Ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run ní ká máa fọpẹ́ fún. Àfi bí ògùn. Bẹ́ẹ̀ ni màá. Ṣebí lọ́ọ̀yà mi ló pè mí tó sọ fún mi pé ọ̀gá àwọn tí wọ́n ń gbé egbògi olóró fún rẹ̀.
Ọ̀rọ̀ yìí ò tí ì yé mi dáadáa.
Ọ̀gá àwọn tí wọ́n ní wọ́n gbé cocaine. Póun fún ara rẹ̀ ló lọ bá àwọn agbófinró tó ní Ọlákúnlé ò mọ̀ kankan pa ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Pé ọjọ́ tí wọ́n wá kó wọn yẹn, owó ni Ọlákúnlé wá tọrọ ní ọwọ́ òun.
Báwọn yẹn ṣe gbọ́ sí lẹ́nu nìyẹn, mummy. Bí lọ́ọ̀yà mi ṣàṣe settle everything tó ṣe necessary things tó yẹ kó ṣe tí wọ́n fi release Ọlákúnlé yẹn.
Olúwa o, aṣọ ń bẹ bíi tàtijọ́.
Bẹ́ẹ̀.
Àwa là ń sin bàbá bíi tàtijọ́. Ọlọ́run ò ṣe, wọn ò ní dààmú. Èrè báyìí lobìnrin ń jẹ lábọ̀ ọjà, wàá jèrè.
Àmín máa. Àmín. Àmín, àmín.
Gbogbo àdáwọ́lé ẹ ló máa yọrí sí rere.
Àmín, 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 àmín.
Yọlá, ẹ má bínú sí mi torí ọlọ́.
Oh, it's fine.
Mo mọ̀ kí mo ti ṣe yìí. Mo tẹ̀ ti kó iná mi sókè.
It's okay.
Ọlọ́run ṣe àṣà ti dúpẹ́. Jókòó, dídé wọn jókòó.
Ẹ tiẹ̀ máa wò, mummy. Nǹkan mi ló gbé mi wá sí Naija kó tó di pé mo dé bá gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí.
Kí tún ni?
Ọlámi, eré tí èmi àti ẹ jíjọ ṣe ní the last time tí mo wá sí Nàìjíríà, ó ti doyún. Bí mo ṣe wà yìí, mo ti ní oyún oṣù 2.
O ní oyún
Bẹ́ẹ̀ ni mà.
fún ta ni?
Ọlákúnlé ni mà.
Ń gbọ́ ọlá. Ah, ọkọ mi Àkànjí, aṣọ ò tí ẹ̀sùn lọ́rùn. Ah, Ọlọ́run mà ṣe o. Ah, Ọlọ́run mo dúpẹ́ o.
Then mummy, nǹkan tó tún ṣẹlẹ̀ ń sìn ni pé mi ò ní lè padà sí Amẹ́ríkà nísìn because kò ní wù mí kí n fi Ọlákúnlé lẹ̀ sí Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ọkàn mi ò ní balẹ̀. So màá try, in fact màá make sure pé mo dúró, mo get visa ẹ̀ fún so that a lè jíjọ padà tí bá fẹ́ padà sí Amẹ́ríkà ni mà.
Lọ síbò
Then again, mummy, tó bá máa possible, ó máa wù mí, in fact mo wish ẹ tí ẹ bá mind kí báyìí náà ṣe visa yín so that gbogbo wa, bẹ́ẹ̀ ni mà, so that gbogbo wa jíjọ lọ sí Amẹ́ríkà.
fún èmi. Bàbá ńlá, Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wo, ta ni wo tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọ̀rọ̀ ọmọ o. Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o. A tó jẹ ẹ̀wẹ́, a tó pín o. Òye òye làgbà ń wò, ẹ jẹ́ ká fura. Òye òye làgbà ń wò, ẹ jẹ́ ká rọra ṣe. Bọ́mọdé bá ṣubú, á wò wájú. Bàgbà bá tọ̀ gẹ̀gẹ̀, á wẹ̀yìn wò. Á wo ibi tó ti fẹsẹ̀ kọ òwòwò. Ibi torí bá máa dé láyé, kò ní ṣaláì débẹ̀ mo wí. Orí mi gbé mi débi re o, ẹ̀dá mi gbé mi débi re o. Ohun gbogbo lọ́wọ́ orí ni o, alọ́ba orí wo bí rere kò sì mí dé.
Okú ọ̀rọ̀ ọmọ o. Abiyamọ okú ọ̀rọ̀ ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú ń padà bọ̀ wá dẹ̀ bó bá yá o.